Yìí lọ.
Kí ló ṣẹlẹ̀? Báwo ni yóò ṣe kàn yín?
Ojú ti làjú wo la tẹ́kọ̀ọ́.
Tí n bá dá yín gbàjú, ẹ lù èdè òyìnbó ni.
Ẹ kí ni?
Tí n bá dá yín gbàjú, ẹ lọ sí Amẹ́ríkà, ẹ lọ sí Canada.
Ẹ sọ pé.
Àǹtí. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Lórí àwọn ìlú òyìnbó kí wọ́n fẹ́ lọ sí ìlú òyìnbó.
Òótọ́.
Láàárín èmi sọ̀rọ̀ ẹni máa lọ sí lóyún.
Ìyẹn èmi náà máa lọ sí ìlú ọba, ìlú ọba.
Láàárín èmi sọ̀la.
Báwo ni màá ṣe ṣí?
Ẹni visa.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Visa àwọn la máa fi ìwé tá máa ń tó papọ̀ tó máa fi lọ. Ẹni
Mo ní kò ní ìkọ̀kọ̀, mo mọ kọ́kọ́ pa ẹ̀.
Ń bá yín máa bá yín ṣeré lẹ́sẹ̀kẹsẹ̀. Láàárín ọ̀la báyìí ẹ ti lọ, ẹ gbà bẹ́ẹ̀.
Lẹ́yìn. Ṣé ọ̀fẹ́ wa ní ìlọ ni àbí?
Iṣẹ́ tí mo ń ṣe lọ́sẹ̀ kan níjẹ̀ ní 45,000.
5,000.
Máa bá yín ṣe visa yín sí iṣẹ́ tí mo ń ṣe ẹ lọ bèèrè káàkiri.
Owó yìí wọ́n ti fi rán mi ṣe ni ó fowó rán mi ṣe.
Ẹ lọ pé
Mo máa lọ máa lọ.
Ọ̀la.
Tí bá ti lọ ní òye àmọ́ kí ó jẹun ọmọ, ó jẹun ọmọ. Owó yìí fún mi ṣe.
Ẹ ti lọ rẹ ni. Ẹ gbà pé ẹ ti lọ. Bíbá máa wà lọ́la.
Ìlú èbó yá.
This man, you be mumu.
Are you playing? What type of playing is this?
Wọ́n fẹ́ kọ́ mi.
Jesus!